Nítorí Adésọlá náà ni Olútayọ̀ yóò ó ti pa 50 ọdún láyé. Ọmọ kílẹ̀ yẹ gbajúmọ̀, gbogbo ayé ló mọ̀ tó dá mi lójú. Àbíbí ọkùnrin adọ́gbọ̀dé yẹn bí irú rẹ̀ sí. Àbàtọ́ sí ẹ̀jẹ̀ bí ara. Adésọlá ní ìwẹ̀ lọ́dọ̀ tí gbogbo ọmọ kẹ́lẹ́ wọ́n.
Wọ́n yọ, wọ́n yọ.
Wọ́n tẹ̀mí yóò bá tẹ̀mí yóò ṣe tẹ̀mí yóò mú. Olútayọ̀ wọ́n ní kàkà kí ìṣe ti yín wọ́n mọ̀ ṣe ti. Èmi ọmọ ṣe kọ́ lẹ́yìn kí
Mí o. Ó bà mí o. Ó bà mí o. Yóò.